Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tá a gbọ́ lẹ́ni, wọ́n ní àǹtí wa church, wọ́n ní ọ̀rọ̀ yìí ó tún lágbára díẹ̀ o. Ìpè wọ́n ní passport àwọn sọnù. Ìpè Queen Naomi dẹ̀ ló mú passport wọn. Ẹ̀yin náà mọ̀ wípé a sọ gist kan fún yín láìpẹ́ wípé àǹtí wa church wọ́n gba ọ̀dọ̀ Queen Naomi lọ ní Àkúrẹ́, wípé wọ́n lọ bá Queen Naomi l'Ákúrẹ́, wípé báwo ni kábíyèsí á ṣe yọ orúkọ àwọn kúrò nínú trip táwọn fẹ́ jọ lọ tí wọ́n máa fi orúkọ Queen Naomi sí. Ẹ rántí wípé ní ìgbà tí Dr. Elizabeth wà nínú palace, wọ́n ní àǹtí wa church, wọ́n ní ṣe ló ń yí orúkọ, tó ń fi orúkọ ara ẹ̀ sí láti travel, tí gbogbo àṣírí yẹn dẹ̀ tú sí ọwọ́ Dr. Elizabeth. Ṣùgbọ́n nígbà tí Dr. Elizabeth dé ló ti ń bá Dr. Elizabeth jà wípé Dr. Elizabeth ń ṣojú ayé, wípé àwọn tó bá fẹ́ favour ló ń favour ló ń fi sí inú àwọn schedule wọn ní inú palace kábíyèsí. Nǹkan tá a gbọ́ nìyẹn o. Allegedly, wọ́n ní bí àǹtí wa church bí ó ṣe attack Queen Naomi nìyẹn, wípé Queen Naomi ló jí passport wọn, wípé wọ́n sọ wípé àwọn ọkùnrin méjì kan wọ́n wá sí inú apartment wọn, wọ́n wá mú passport wọn. Wọ́n ní kábíyèsí, wọ́n ní ọ̀rọ̀ yìí ó ya kábíyèsí lẹ́nu nígbà tí àǹtí wa church ní Queen Naomi ni ó mú passport àwọn. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé ọ̀rọ̀ yìí lágbára. Ìgbà tí a gbọ́ wípé àǹtí wa church ní Queen Naomi ló mú passport àwọn, in fact, mo ti ẹ̀ kọ́kọ́ wò pé, ah, ṣé kìí ṣe pé àǹtí wa church, ṣé kìí ṣe pé wọ́n ń ṣèrànràn? Torí ìgbà mi tí èèyàn máa ń ṣèrànràn, èèyàn lè máa sọ àwọn nǹkan míì tí ò yẹ kó sọ. Kí ni Queen Naomi fẹ́ fi passport ṣe? Queen Naomi tó ní diplomatic passport, kí náà ń wá ní kí náà fẹ́ fi passport àǹtí wa ṣe? So ìgbà tí wọ́n wá ní àwọn ọkùnrin méjì kan ló wá sí inú apartment wọn, wọ́n ní number one, ṣebí camera wà nínú olórí apartment kábíyèsí kọ́ fún wọn, wípé kán lọ wo inú camera náà, bóyá wọ́n á rí àwọn ọkùnrin yẹn, kí wọ́n dẹ̀ sọ fún àwọn ọlọ́pàá. Àwọn èèyàn kan tiẹ̀ tí wọ́n ń sọ pé bóyá àwọn àǹtí wa, bóyá àwọn gan-an rán àwọn ẹni wa, wípé kí ni ara wo ni wọ́n lè dá. Ṣé ẹ mọ̀ pé bí a ṣe gbọ́, wọ́n ní àǹtí wa church, wọ́n ní oríṣiríṣi àrà ló wà lọ́wọ́ wọn. Wọ́n ní oríṣiríṣi àrà ló wà lọ́wọ́ àǹtí wa church. Torí tẹ́lẹ̀ kábíyèsí wọ́n trust wọn gan. Wọ́n rò pé wọ́n support Queen Naomi ni. Wọ́n rò pé wọ́n support return Queen Naomi ni sí inú palace bàbá wẹ̀rẹ̀ ńlá. Ṣùgbọ́n later ní kábíyèsí rí pé, ah, ẹni táwọn gbé ọkàn lé yìí kì í ṣe ẹni tó yẹ káwọn gbọ́kàn lé, wípé àǹtí wa church wọ́n pretend ni. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé.
Wọ́n ní àǹtí wa church wọ́n ná dábìrà o fún kábíyèsí. Wọ́n ní kó tó di pé kábíyèsí mọ̀ wípé wọ́n ń pretend ni, wọ́n ló pẹ́, wọ́n ló pẹ́ gan. Ẹ mọ̀ pé àwọn adákẹ́jà, ẹ máa rí i pé wọ́n ń ṣe tiyín ni, ṣùgbọ́n wọn ò ṣe ti kábíyèsí, tara wọn ni wọ́n ń ṣe. Ẹ máa rí i pé àǹtí wa church wọ́n mọ kùrùkẹrẹ ṣe. Tí kábíyèsí bá ń ṣe event báyìí, àwọn náà máa bọ́ síwájú, náà máa máa jó, náà máa máa jó, náà máa máa jó níwájú kábíyèsí. Wọ́n máa ń fẹ́ ṣe kárí mi all the time, páwọn làwọn wà ń bẹ̀ all the time. So ìgbà tí ọ̀rọ̀ passport yìí dẹ̀ ṣẹlẹ̀, tí àǹtí wa dẹ̀ ń pariwo pé Queen Naomi ló wá mú passport àwọn. Kí ni Queen Naomi fẹ́ fi passport yín ṣe o, àǹtí wa church? Téèyàn bá tiẹ̀ wá fẹ́ parọ́, ṣé passport wa ni ẹ fẹ́ fi máa parọ́ àbí kí la fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn lé? Ṣé ẹ̀ ń feel mi o? Torí èyí tún lágbára o, tí wọ́n tún ń parọ́ mọ́ Queen Naomi páwọn náà mú passport o. So bí àǹtí wa wọ́n ṣe ní àwọn ọkùnrin méjì o, wọ́n wá sínú apartment àwọn o, wọ́n wá mú passport o, wọ́n wá tú gbogbo ẹrù àwọn. Ṣùgbọ́n ìgbà táwọn máa fi wo gbogbo àwọn ẹrù àwọn, àwọn rí pé passport àwọn ti disappear. Wọ́n ní wọ́n tiẹ̀ lọ sí inú palace ní tó lọ ń pariwo wípé Queen Naomi ló rán wọn, Queen Naomi ló mú passport àwọn. Queen Naomi tó jẹ́ pé láti 3 years náà ti wà ń tà. Ṣé ìgbà tí Queen Naomi bá fẹ́ ṣerú nǹkan báyẹn, ṣé bí ìgbà tó wà ń tà náà máa ṣe? Ṣé ìgbà tán wá wọnú palace náà wá máa máa mú passport? Kí náà fẹ́ fi passport ṣe? Ṣé passport táwọn ní gan ṣọ́ ti fi travel tán? Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rádaràda ni. Ọ̀rọ̀ téèyàn ò tiẹ̀ gbọdọ̀ gbọ́ sétí. Queen Naomi mú passport. Kábíyèsí ti mọ nǹkan tẹ́ ń ṣe. Kábíyèsí ti mọ nǹkan tẹ́ ń ṣe. Wọ́n ní ìgbà tí bàbá wo erin ńlá tán gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n ní bàbá wo erin ńlá ní láyéláyé kó má ever sọ bẹ́ẹ̀ mọ́. Wípé tó bá fẹ́ get to àwọn, tó bá fẹ́ get to àwọn, tó fẹ́ attention àwọn, kó come out, kó má fi ọ̀rọ̀ Queen Naomi get to àwọn, kó má fi ọ̀rọ̀ Queen Naomi wá attention wá sí ọ̀dọ̀ àwọn. Nǹkan tá a gbọ́ nìyẹn tí wọ́n ní bàbá wo erin ńlá sọ. Wọ́n ní ọ̀rọ̀ rándanrandan báyìí àwọn ò fẹ́ gbọ́ mọ́. Kọ́ dẹ̀ má dárúkọ Queen Naomi sí nǹkan kan, kó má dárúkọ Tadéníkàwò sí nǹkan kan, kó fi Queen Naomi sílẹ̀, kó fi ọmọ àwọn àti ìyàwó àwọn sílẹ̀. Enough is enough. Nǹkan tá a gbọ́ nìyẹn tán ní bàbá wo erin ńlá sọ. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé àǹtí wa church, ẹ rí pé ó ń ṣe bẹbẹ. Queen Naomi mú passport. Ẹ rí pé ọ̀rọ̀ rándanrandan ni lóòótọ́. Ẹ̀yin èèyàn lé, tá bá tún gbọ́ update, a máa mú wá fún yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run aláàánú á wà pẹ̀lú yín o. À ń ṣe advert fún Collection Center Store, ẹ bá wọn ra bàtà. Bàtà tí wọ́n ń tà, bàtà alálùbáríkà ni. Bàtà tó jẹ́ pé ẹ máa wọ̀ wọ̀ wọ̀, ó máa pẹ́ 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 kó tó bàjẹ́. Ó better kẹ́ ẹ ra nǹkan tó da, nǹkan tó yááyì ju kẹ́ ẹ máa lọ fowó yín ra bàtà yẹn tó jẹ́ pé tẹ́ bá ti wọ̀ báyìí láàárín oṣù kan, heel ẹ̀ ti gbẹ́nu sókè. Italian shoe ni wọ́n ń tà láti size 7 títí dé size 14. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta sandal ọkùnrin, wọ́n ń ta shoe and bag, wọ́n ń ta àwọn fashion bags, Fendi, gbogbo ẹ̀ òun ni wọ́n ń tà. Ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Bẹ́ẹ̀ náà ni à ń advertise fún Royal Goods and Store. Royal Goods and Store, fìlà ni wọ́n ń tà. Fìlà tó yẹ pé lè dé sí kaftan, ìró àti bùbá. Fìlà tó yẹ pé tẹ́ ẹ bá dé, ó máa ṣe rẹ́gí báyìí lára yín ni pẹ̀lú aṣọ tẹ́ ẹ bá wọ̀. Ẹ lè dé sí agbádá gan. Wọ́n fi òfì ṣe àwọn fìlà yìí. Ẹ kàn sí Royal Goods and Store tí ẹ bá fẹ́ ra fìlà ní ọwọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Gbogbo nǹkan tí ẹ bá ń wá ní agbára Ọlọ́run, ó máa ṣe é ṣe fún yín o. Ẹ ní fi ọwọ́ gbọ́mọ sí o. Òkè òkè ni ọlá yín á máa lọ o.
Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Ẹ má gbàgbé, ẹ kàn sí wa ní Mashola Gist TV tí ẹ bá ní ìpolówó ọjà, a máa bá yín polówó ẹ̀. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.